Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ̀ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí àdéhùn tí a ṣe nínú fídíò tí a mú wá gbẹ̀yìn fún yín lórí ìkànnì yìí nípa ìtàn Ààrẹ Kúrúnmí bó ṣe pàdánù àwọn ọmọkùnrin rẹ̀ márùn-ún lọ́jọ́ kan ṣoṣo lásìkò tí Aláàfin Àtìbà fi wà lórí apèrè gẹ́gẹ́ bí ọba Aláàfin Ọ̀yọ́. Àdéhùn tí a ṣe nínú fídíò yẹn ni wípé níbi tí a ti dánu dúró nínú fídíò náà, òun náà ni a ti tẹ̀síwájú nínú fídíò míì tí a bá fẹ́ mú wá fún yín. Ìdí rèé tí a fi tẹ̀síwájú. Níbi tí a sọ ìtàn náà dé, ó ní ibi tí Ààrẹ Kúrúnmí ti bínú kúrò níwájú Aláàfin Àtìbà nígbà tí Aláàfin Àtìbà ní kí Kúrúnmí àti àwọn ọba agbègbè kọ̀ọ̀kan kí wọ́n búra níwájú òun wípé àrẹ̀mọ òun, ìyẹn Àrẹ̀mọ Adélù, òun ni wọ́n ó fi jẹ Aláàfin Ọ̀yọ́ lẹ́yìn tí òun bá ti papòdà. Èyí ló jẹ́ kí Ààrẹ Kúrúnmí tutọ́ sókè tó sì fojú gbà á wípé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, àti wípé gbogbo ayé ló sì mọ̀ wípé Àrẹ̀mọ Adélù ó gbọ́dọ̀ bá bàbá rẹ̀ tí í ṣe Aláàfin Àtìbà wọ káàlẹ̀ lọ tí Aláàfin Àtìbà bá ti dágbére fáyé, ìyẹn tó bá ti papòdà. Nígbà tí ọ̀rọ̀ náà fẹ́ wọ̀ mọ́ láàrin Aláàfin Àtìbà ni Ààrẹ Kúrúnmí bá fi ìbínú jáde kúrò láàfin Àtìbà lọ́jọ́ náà. Kí wàá ní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́yìn tí Ààrẹ Kúrúnmí tó bínú jáde kúrò láàfin Àtìbà? Ibi gan láti tẹ̀síwájú nínú ìtàn náà. Ṣùgbọ́n kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin tí ó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ wo ìkànnì yìí, tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ jẹ́ kí n máa sọ fún yín pé ẹ má gbàgbé láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ dẹ̀ bá ní tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ bá ní tàn án kí ẹ lè máa láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lóòrèkóòrè tá a bá ti mú àwọn ìtàn tuntun, ìṣẹ̀lẹ̀ tuntun, ọ̀rọ̀ tuntun wá fún yín lórí ìkànnì yìí. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ó yá o, ẹ jẹ́ ká wá tẹ̀síwájú nínú ìtàn tí à ń bá bọ̀ ọ̀hún. Lẹ́yìn tí Ààrẹ Kúrúnmí tó bínú jáde kúrò níwájú ọba Aláàfin Àtìbà fúnlẹ̀ Ọ̀yọ́ nígbà náà, ó sì gba ìlú Ìjàyè lọ. Kò pẹ́ púpọ̀ tí àwọn ọba yòókù tí wọ́n wà ní inú ìpàdé náà tí àwọn náà fi gba ìlú àti ìletò wọn lọ láti lọ jábọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní ìpàdé pẹ̀lú Aláàfin Àtìbà fún àwọn èèyàn wọn. Nígbà tí Balógun Ìbíkúnlé tí ó wá láti ìlú Ìbàdàn tí ó dé ìlú Ìbàdàn tó jábọ̀ fún àwọn èèyàn rẹ̀ nílé, ọ̀kan nínú àwọn olóyè nígbà náà, ìyẹn Báṣọ̀run Ògúnmọ́lá, ó bá gbára ta, òun náà tutọ́ sókè, ó fojú gbà á sí nǹkan tí Ààrẹ Kúrúnmí ṣe, ìyẹn ìwà tí Kúrúnmí hù sí Aláàfin Àtìbà. Báṣọ̀run Ògúnmọ́lá ó ní àrífín pátápátá, àrífín gedegbe ó ní Báṣọ̀run náà ṣe sí Aláàfin Àtìbà. Báṣọ̀run náà bá ní káwọn dáná ogun fún Ààrẹ Kúrúnmí ní nǹkan tó tọ́, ní nǹkan tó yẹ gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ sí ìwà àrífín tó hù sí Aláàfin Àtìbà. Ṣùgbọ́n nínú ìwádìí wa, àbọ̀ ìwádìí fi yé wa wípé Ààrẹ Kúrúnmí ti fi ìgbà kan fi ìyà jẹ Báṣọ̀run Ògúnmọ́lá nígbà tí ó ká Ògúnmọ́lá àti ìyàwó rẹ̀ pẹ̀lú ìṣekúṣe. Ìyà tí Ààrẹ Kúrúnmí tó fi jẹ Báṣọ̀run Ògúnmọ́lá pọ̀ lápọ̀jù nígbà náà débi wípé kò tán nínú Ògúnmọ́lá. Àsìkò yìí gan wá ní Báṣọ̀run Ògúnmọ́lá náà wá fẹ́ fi gba ẹ̀san ìyà tí Kúrúnmí tó fi jẹ nígbà yẹn. Àsìkò yìí náà wá ní Báṣọ̀run Ògúnmọ́lá fẹ́ fi gba ẹ̀san.
Bóyá torí rẹ̀ náà ni ó ṣe sáré gbarata tí ó sì fi ń pète láti dáná ogun fún ààrẹ Kúrúnmí gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ sí àrífín tó hù sí Aláàfin Àtìbà. Lẹ́yìn bíi ọjọ́ díẹ̀ tí ààrẹ Kúrúnmí ti bínú jáde kúrò níwájú Aláàfin Àtìbà, Aláàfin Àtìbà náà ó wá rán àwọn èèyàn kan sí ààrẹ Kúrúnmí láti pàrọwà fún un kó lè gbà fún Aláàfin Àtìbà lórí ìpinnu tí Aláàfin Àtìbà fẹ́ ṣe. Ṣùgbọ́n ààrẹ Kúrúnmí ó kọ̀ jálẹ̀, kò gbọ́ kò sì gbà sí Aláàfin Àtìbà lẹ́nu. Nígbà tí ó tún ṣe díẹ̀ tí Aláàfin Àtìbà rí i wípé Kúrúnmí kò ní gbà kò sì ní gbọ́, Aláàfin Àtìbà ó bá tún pàrokò sí i pẹ̀lú igbá méjì. Igbá àkọ́kọ́ ó dúró fún ìpè àlàáfíà, nígbà tí igbá ẹ̀ẹ̀kejì dúró fún ìpè ogun. Kàyéfì ńlá ni ọ̀rọ̀ náà jẹ́ fún Aláàfin Àtìbà bí ààrẹ Kúrúnmí ṣe gba igbá ogun lọ́wọ́ oníṣẹ́ rẹ̀. Lọ́gán tí àwọn oníṣẹ́ tí wọ́n dé ọ̀dọ̀ Aláàfin Àtìbà tí wọ́n jíṣẹ́ fún un pé igbá ogun òun ni ààrẹ Kúrúnmí ló gbà lọ́wọ́ àwọn. Lọ́gán ni Aláàfin Àtìbà bá ránṣẹ́ sí olórí ogun rẹ̀, ìyẹn Balógun Ògúnkòròjú, láti máa múra ogun sílẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun rẹ̀ láti kọjú ogun sí ààrẹ Kúrúnmí. Bí Aláàfin Àtìbà ṣe múra ogun nílùú Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà ni ààrẹ Kúrúnmí náà múra ogun ní ìlú Ìjàyè. Ní ìmúrasílẹ̀ ààrẹ Kúrúnmí, Kúrúnmí lọ bi Ifá léèrè ohun tó lè ṣe kó tó lójú ogun. Ifá sì kìlọ̀ fún un pé kò gbọ́dọ̀ bá ìlú Ìbàdàn jagun o, torí tó bá bá Ìbàdàn jagun, ó ṣeé ṣe kó má ṣẹ́gun ogun náà. Ṣé ààrẹ Kúrúnmí ṣó gbọ́ ìkìlọ̀ tí Ifá ṣe fún un? Ṣé ó lọ sójú ogun? Ṣé kò lọ sójú ogun? Kí ló padà ṣẹlẹ̀ lẹ́yìn tí Ifá ti kìlọ̀ fún ààrẹ Kúrúnmí pé kò gbọ́dọ̀ bá àwọn Ìbàdàn jagun papọ̀? Kí nìkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? Lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè, á tẹ̀síwájú nínú apá kẹta ìtàn yìí lọ́la. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá.